Akànjí fọ̀rọ̀ síkùn bí ìyá àgbà, fi gbígbọ́ ṣàlàyé gbọ́. Barisókì fọ̀rọ̀ síkùn bí ìyá àgbà o, fi gbígbọ́ ṣàlàyé gbọ́. Àgbọ̀ ọmọ bí, àgbọ̀ má bí wọn o, àgbọ̀ ọmọ bí wọn o, dàyòkù sí wọn lára o. Bàbá dáwọn ṣe fẹ́ kí tèmi ó dáa, bẹ́ẹ̀ ni tí máa rí àmì àṣẹ. Bẹ́ẹ̀mi náà ṣe fẹ́ kí tẹ̀yìn ó dáa, bẹ́ẹ̀ ni tèmi máa rí àmì àṣẹ. Ẹ máa jẹ́ lọ.
Ṣé lóòótọ́ ni wípé Wàsíù Ayinde ó ṣọmọ-ọ̀dọ̀ lọ́dọ̀ Síkírù Ayinde Barrister tó dolóògbé lọ́jọ́sí? Ṣé lóòótọ́ ni pé Wàsíù ṣe pákà? Ṣé lóòótọ́ ni pé Wàsíù Ayinde lọ sìngbà lọ́dọ̀ Dr. Síkírù Ayinde? Ẹ wo, ọmọ Síkírù Ayinde Barry Showkey ti jáde o, ó ti sọ̀rọ̀ jáde o, ó ti tú àṣírí o, ó ti sọ bọ́rọ̀ ṣe rí gangan. Gbogbo èyí tẹ́ ti ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé bóyá Wàsíù ṣe ọmọ ọ̀dọ̀ ni, àbó sìngbà, àbó ṣe pákà, bóyá ó kó spíkà lẹ́yìn Barrister Ayinde, gbogbo ẹ̀ ni ọmọ Síkírù Ayinde Barrister ti sọ jáde o, ó ti ju gbogbo ẹ̀ síta. Kí ló mọ́rọ̀ yìí wá? Kí ló dé tó fi sọ̀rọ̀ yìí? Kí làwọn onífújì tó kù sọ lórí ọ̀rọ̀? Kí làwọn èèyàn ń sọ lórí ọ̀rọ̀ yìí? Gbogbo ẹ̀ náà lẹ máa gbọ́ nínú fọ́nrán yìí. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Kò sẹ́ni tí ó mọ̀ pé K1 ó bá Barrister ṣe pákà.
Wọ́n sọ ọ̀rọ̀ Alhaji Wasiu Ayinde dáadáa ju táyà ẹni tó bá gbọ́ ìfọ̀rọ̀wérọ̀ yẹn. Wọ́n tiẹ̀ sọ níbì kankan, wọ́n ní pé àwọn alágbàfọ̀ bàbá wọn ni wọ́n. Kwamua náà, àwọn náà sọ̀rọ̀ padà lórí ọ̀rọ̀ yẹn. Mo fẹ́ kẹ́yìn sọ ohun tẹ́ mọ̀ nípa Kwam One látilẹ̀. Oríṣiríṣi láti ń gbọ́. Àwọn míà ní wọ́n park lẹ́yìn bàbá yìí ni, àwọn míà ní pé wọ́n gbére ni.
Gbogbo nǹkan tẹ́ ti gbọ́ ń pa wọn yẹn náà ni nǹkan tó ti
Bí kíni?
Irú àwọn nǹkan tẹ́ sọ ń sìn, gbogbo ẹ̀ náà ti ṣe.
Pé alágbàfọ̀ ni wọ́n.
Kò sẹ́ni tí ó mọ̀ pé K1 ó bá Barrister ṣe pákà. Fine.
Wọ́n bá wọn ṣe pákà.
Kò sẹ́ni tí ó mọ̀ pé K1, yes, kò sẹ́ni tí ó mọ̀ pé K1 ń gbélé Barrister.
Wọ́n gbélé Barrister.
Fúnra K1 fúnra wọn, and he said it fúnra wọn pé àwọn lọ sìngbà lọ́dọ̀ Barrister.
Wọ́n lọ sìngbà.
Kí ni mí ní pé èèyàn lọ sìngbà?
Sọmọdé sìngbà yẹn náà, wọ́n ń bá wọn fọṣọ, bá wọn ṣe àwọn iṣẹ́ ilé.
Ẹni tẹ́mi mọ̀ dáadáa, mo fẹ́ lè sọ pé ó ní fújì tó mọ̀ wọ́n tó mi ò sí.
Tó ń mọ kí wọ́n tó yín.
Yeah, tá a bá ti yọwọ́ Déwálé Àyùbá, Chief Adéwálé Àyùbá, Alhaji Rasheed Ayinde Merenge Ìbàdàn, onífújì tó tún mọ̀ wọ́n tó mi ò sí.
Lára nǹkan tí àwọn èèyàn ń sọ rèé o lórí ayélujára nígbà tí wọ́n gbọ́ gbogbo nǹkan tí ọmọ Síkírù Ayinde Barrister sọ nípa Wàsíù Ayinde àti ìbáṣepọ̀ tó wà láàrin Wàsíù Ayinde àti Síkírù Ayinde Barrister. Tẹ́ bá rántí, ẹ rántí pé Barry Showkey gan ó sọ pé ńgbà kan wà tí Wàsíù gan ti fẹnu ara ẹ̀ sọ rí pé òun sìngbà. Ńgbà kan náà wà tí ọmọ Síkírù Ayinde Barrister náà sọ̀rọ̀ yìí jáde, tọ́rọ̀ yẹn di yánpọnyánrin lórí ayélujára. Ẹ já gbọ́ ohun tí ẹni yìí sọ. Adesina Lawal 3146, ó ní, "I like this guy Barry Showkey. He is a wise guy. He is truly Sikiru Ayinde's blood. I admire the way he answered most of the questions. Well done, Barry Showkey." Ó lágbára o. Ìkan tún lélẹ̀, Aloma Ibrahim, ó ní, "Ọ̀gbẹ́ni o múrin kọ lọ jókòó síbì kan. Barrister kò fi fújì sílẹ̀ fún ọ. Tó bá fi fújì sílẹ̀ fún ọ ní record rẹ̀ ti di mélòó?" Nípa orin tí Barry Showkey fi wọlé nìyẹn o. Abẹ́rẹ́ ó lágbára. Ìkan tún rèé o. Abe ó ní, "Whatever the problem you have with Saheed Òṣùpá, you are on your own. Òṣùpá is doing well and will continue to do well. You had better go and sort it out. Many SCB may SCB so rest in perfect peace of our Lord." Ẹnìkan tún wà tó tún sọ̀rọ̀ níbí yìí o. Ó tiẹ̀ sọ̀rọ̀ nípa ẹni tó ṣe olóòtú fún Barry Showkey nígbà tó ń sọ̀rọ̀. Ó ní, "Ọ̀gbẹ́ni moderator, why are you cunning in your question? You need to go and listen to K1 music very well. What K1 said was orí ẹ̀ ṣàlérè ti yí padà. Stop causing trouble."
Nǹkan tó sọ mọ́ ẹ̀ àfi bẹ́ẹ̀ get dáadáa mọ́, ó yé ẹni tó sọ. Dr. Olúwọlé àbí Òdúwọlé ni ó ní, "And you ran away to America with the music." Ó ní láti jẹ́ pé ọmọ Barrister ló ń bá wí, Barry Showkey. Ẹnìkan wá ní, "This presenter is one of the people creating problems with these musicians. What a question." Agboola ló sọ̀rọ̀ yẹn. "Barrister is not Fuji creator. Ajadi Lawal was a Fuji musician in 1940s." Ta ló sọ̀rọ̀ yìí? Francis Pancho ló sọ̀rọ̀ yìí o. Ẹ̀rí pé lágbára. Ẹ̀yìn kan ní, "Bro, you dey lie. Pasuma first you." Ìyẹn Timi Florence ló jáde láti sọ̀rọ̀ yìí. Abiodun Jẹ́gẹ́dẹ́ ní, "Is not the biological son of Barrister." Ló bá tán, ọ̀rọ̀ gba bòmí yọ. "Barry Showkey, you are not Sikiru Ayinde Barrister blood son." Sharon Williams ló sọ̀rọ̀ yìí o. Ah, kí ló táwọn èèyàn fi sọ̀rọ̀ yìí? Kí ni wọ́n rí? Àwọn ẹ̀rí wo ni wọ́n ní dání tí wọ́n fi sọ pé kì í ṣe ọmọ Barrister tó tọ́? Ẹ̀yin èèyàn wà níbi tá a dé dúró yìí, kí lè ro tí ṣé lóòótọ́ tún ni wípé Barry Showkey kì í ṣe ọmọ Barrister? Kí lẹ̀yin mọ̀ nípa ọ̀rọ̀ tó ń sọ yìí? Yàtọ̀ sí yẹn, wọ́n á fẹ́ kẹ́ ẹ fi comment yín ṣọwọ́ sórí ayélujára, sórí comment section. Ẹ gbọ́ nǹkan tẹ́ni yìí sọ. Ultimate Tone ó ní, "Liar, your father did not hand Fuji music over to you. If he did, you would have been singing Fuji music before his departure. You are merely now trying to make a career, name and money from your late father's legacy. Of course, there's nothing wrong with that, but there's a lot wrong with lying to fool viewers. Also, musical talent isn't a hereditary commodity." Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn, ẹ̀rí pó lágbára. Nǹkan táwọn èèyàn fẹ́ ránṣẹ́ bí ó kọjá kèrèmí. Èèyàn kan tún sọ ń bì báyìí, ó sọ, ó ní, "Barry Showkey, you are not Sikiru Barrister blood son." Ẹ̀yin èèyàn wa, kò jẹ́ bó ṣe jẹ́, ẹ̀yin náà ẹ̀ dá sí i. Báwo ló ṣe rí lọ́dọ̀ tí ń kílẹ̀ mọ̀ nípa gbogbo ọ̀rọ̀ yìí? Ẹ drop us comment section. Remember to like, share and follow us. Thanks for watching. Náà lọ fún ìpolówó ọjà, pé WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.